Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún báyìí lóòrùn ràn. Ọpẹ́ pàtàkì fẹ́ni tó lẹ́mí èmi àti yín. Ọlọ́run ọba yẹn náà ni mò ń ké sí. Àkìkì tán, àyìnyìn tán. Ọlọ́run tó yẹ pé àwò wá báyìí á fi wá dára ire. Mo lérò pé àlàáfíà ni mo bá gbogbo ojú tó ń wò mí. Èmi ọmọ yín náà ní Ọlábísí Ọ̀ṣunkúnlé. Mo tún ti dé sórí ètò wa, ètò yín lónìí, Ẹbí Aláyọ̀ náà ni. Ètò kan, ètò kan tá a máa ń rẹ́kọ̀ọ́ kọ́ tó kó ìyá tó kó bàbá. Níta wá ń sọ yẹn gan ló jà jù. Á sọ̀rọ̀ mi bí àwọn mi wò pé ah, ṣọmọ tó ń ṣẹlẹ̀ ńlé wa ni, torí pé ká lè rẹ́kọ̀ọ́ kọ́ àbí méjì àbí mẹ́ta, kẹ́bí aláyọ̀ lè máa pọ̀ jáǹtìrẹrẹ sí ni. Ẹbí tí mo gbé wá lónìí ni ẹbí bàbá mi dáadáa, Matthew Olúdáre. Àwọn náà wà lórí ètò lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀ ń ṣàyè sọ, oríire ló jẹ́ fèmí, oríire ló jẹ́ fáwọn náà. Àlùfáà tán so mí papọ̀ lọ́jọ́ ìgbéyàwó tèmi. Gbogbo ẹ̀yin náà pé ṣé mo qualify gan láti ṣe bí aláyọ̀? Ẹ rí i pé èmi náà qualify. Àwọn náà wà lórí ètò lónìí. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi lọ́pọ̀lọpọ̀. Mo nílò ní gbogbo abala mi ló pé digbí lórí ètò. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí ń káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí aláyọ̀. Mo ní nǹkan tó so ètò imú gangan ní abala tá a wà yìí, torí pé bẹ́ẹ̀ ni mo ti ń lọ láti ẹbí sí ẹbí àti ìdílé sí ìdílé. Ká lè ní ìdánilójú pé ẹbí aláyọ̀ ṣì pọ̀ jáǹtìrẹrẹ, eléyìí tí ó fún àwùjọ wa ní ìrètí. Ẹbí tí mo yà lónìí ni ẹbí Matthew Olúdáre. Wọ́n ti ṣègbéyàwó ti lé 24 ọdún. Ṣẹ̀rípọ́nà náà ti ná. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Daddy, mummy, ẹ bá mi kí àwọn ará ilé.
Ó kí gbogbo àwọn ọkàn tí ó ń gbọ́ wa tí wọ́n sì ń wò wá wípé ẹ kú ilé o. Mo gbàdúrà yìí pé Olúwa yóò bùkún yín, yóò sì di ìdílé yín mú o.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Mo ní nǹkan tá a fẹ́ sọ lórí ètò lónìí, ó dáa ká máa sọ ní gbogbo ìgbà. Ẹ pàápàá jùlọ kó máa jáde látẹnu àwọn olùdarí ilé ìjọsìn káàkiri, kán lè mọ̀ pé àwọn gan-an, kán lè mọ̀ àti wọ́n kọ sí àti nǹkan tó yẹ ká mú gbọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n ká tó lọ sórí yẹn, mo fẹ́ máa bèrè lọ́wọ́ mummy pé báwo lẹ ṣe pàdé, níbo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan-an, ẹ bá mi pín pẹ̀lú àwọn ará ilé.
Ẹ ṣé olóòtú. Níbi ọdún 26 sẹ́yìn àti díẹ̀ la pàdé. A jẹ́ ará nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run fellowship. Ibẹ̀ la ti mọ́ra. Lẹ́yìn àkókò díẹ̀, èmi gangan rí ìmọ̀lára àti ìtọ́ni Ọlọ́run pé arákùnrin yìí tí wọ́n jẹ́ Brother Matthew Olúṣẹ́gun Olúdáre, ó ní ẹ̀mí Ọlọ́run ń tọ́ka sí mi pé arákùnrin ni wọ́n ó jẹ́ ọkọ mi, bó tilẹ̀ ṣe pé wọn ò yọjú ní àkókò títí bí ọdún 2. Ṣùgbọ́n nígbà tó di 1991, wọ́n yọjú láti fi èrò ọkàn wọn gẹ́gẹ́ báwọn náà ṣe mọ̀ pé Ọlọ́run tọ́ wọn, pé Ọlọ́run fẹ́ kí a jùmọ̀ jẹ́ tọkọtìyàwó láti gbé ìdílé kalẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Daddy, báwo lẹ ṣe mọ̀ pé àwọn ni ní gbogbo obìnrin ní àwùjọ àjọ Ọlọ́run? Kí lẹ lè rántí pẹ̀lú ìpàdé yìí?
Mo dúpẹ́ púpọ̀, olóòtú. Ní àwọn àkókò tí mo wà lẹ́nu ẹ̀kọ́ tí mo sì rò pé ó yẹ kí n ní àfẹ́sọ́nà, mo ní láti gba àdúrà pẹ̀lú pé mo mọ bí Ọlọ́run ṣe máa ń bá mi sọ̀rọ̀. Mo ní ìtọ́ni. Kì í ṣe ẹni tá a jọ súnmọ́ra lọ títí ju lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá pàdé ní fellowship. But gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run fún ayé mi, àwọn ìran tí Ọlọ́run fi fún mi àti ohùn Ọlọ́run tí mo gbọ́, ó fún mi ní ìdánilójú pé ẹni tí Ọlọ́run ní fún ayé mi nìyí. So bí mo ṣe mọ ìfẹ́ Ọlọ́run tí mo sì gbé ìgbésẹ̀ lórí rẹ̀.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mi ní títorí pé bóyá ẹ jọ wá láti ìlú kan náà, ìlú Ìgòsùn ní Kwara State, kí n kó dànù. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mummy síwájú sí pé ṣáà tí ẹ̀rí èèyàn kankan tó takò Pé rárá o, ẹ lè fẹ́ra yín, bóyá láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí?
Àtakò díẹ̀ wà, ṣùgbọ́n kò lágbára. Ìdí ni wípé Ọlọ́run ti fún wa láǹfààní láti ṣe àwọn iṣẹ́ abẹ́nú tá à ń pè ní àdúrà. Yàtọ̀ fún ìyẹn, èmi gángan ti ní àǹfààní láti rí bàbá tèmi gangan, láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kó tó di pé mo mọ ẹni tí Ọlọ́run fẹ́ fún mi láti fẹ́, láti mọ kí ni èròǹgbà wọn fún mi nínú ìgbéyàwó láti yàn, bóyá ìlú tí ó wù wọ́n lọ́kàn fún mi láti yàn tàbí irú ẹni tó wọ́n fẹ́. Ó dẹ̀ ti jẹ́ kó di mímọ̀ fún mi pé bàbá mi ṣetán láti gba èyí tó bá ti jẹ́ ètò Ọlọ́run fún ayé mi. Ṣùgbọ́n láàárín family, kí n sọ pé family tiwọn, torí pé nílẹ̀ Yorùbá, one way or the other, a máa kanra bákan bákan. So ní grandmother side, my own grandmother side, a kanra bákan bákan. So ìyẹn ló kọ́kọ́ fẹ́ jẹ́ àtakò kékeré láti ọ̀dọ̀ òbí wọn pé, "Ah, ọmọ mi ní ọmọ yìí, ìyá rẹ̀, you know, something something like that." So but pẹ̀lú òye Ọlọ́run tí a ti ní àti bí a ṣe lè put wọn through, daddy wọn sọ pé eléyìí kì í ṣe ọmọ rẹ, ọmọ lágbájá ni, kì í ṣe ilé kan náà, this and that. So kò jẹ́ kó fún wa ní problem. Láàárín àwọn tí a jọ jẹ́ akẹgbẹ́, fellowship member, ẹ̀mí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti jẹ́ ká ṣiṣẹ́ ní olúkálùkù. Àwọn rí àwọn ọkùnrin láti sọ pé wẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ṣe ní o. He made a declaration to the brothers. So èmi náà dẹ̀ gbégbèsè láti jẹ́ kó di mímọ̀ fún àwọn arábìnrin tá a jọjọ́ kan nínú Kristi pé ẹ gbàdúrà pẹ̀lú wa o. Ìtọ́ni Ọlọ́run tá a ní ní so lẹ́yìn yẹn kò sí wàhálà kankan.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mi rẹ́pọ̀ kankan bóyá tó bá yẹ pa wà níbí kan lómi gan lè máa wò pé ó yẹ nìyí ló máa fẹ́, ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n jọ sọ, wọ́n jọ mọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ilẹ̀ Yorùbá tó wáyé pà lè ṣe ká máa kanra wa yìí, ó jẹ́ nǹkan tó sú èmi. Jẹ́ ká ṣèwádìí ká má bàa da ẹbí aláyọ̀ tá ẹ̀ṣẹ̀ fẹ́ fi lọ́lẹ̀ rú. Eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Nǹkan tá fẹ́ máa sọ lónìí, ó jẹ́ nǹkan tó máa ń gbọgbẹ́ lọ́kàn wa, pàápàá jùlọ lórí ètò Ẹbí Aláyọ̀. Daddy, mo fẹ́ bèrè pé ìhà wo lẹ kọ sí pẹ̀lú bí kinní ṣe bó ṣe wà on the increase. Ohun tí mò ń sọ ni pé abuse in marriage, kí ni àtẹ̀kọ sí, kí ni èrò yín lórí rẹ̀?
Àṣìlò nínú ìgbéyàwó, ó jẹ́ nǹkan tí kò mú inú Ọlọ́run dùn. Ìyọnu ló jẹ́ fún ìjọ, ìyọnu ló sì jẹ́ fún orílẹ̀-èdè. Nítorí wípé níbi tí ìdílé ò bá ti tòrò, kò sí bí ìjọ Ọlọ́run ṣe lè tòrò, kò sì sí bí ìlú ṣe lè tòrò. Nítorí pé ìgbé ayé àwọn tí a parapọ̀ tán jẹ́ ìjọ tàbí tí a jẹ́ ìlú tí ò bá rí bí ó ṣe yẹ kí ó rí, ìyọnu àti ìdààmú ni ó dé bá fún àwùjọ. Ìdí ẹ̀ ní tó fi jẹ́ pé oríṣiríṣi àwọn ìgbé ayé tó kún ìta lónìí. Ìwé mímọ́ sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Tí ìpìlẹ̀ tí ó gbé ìdílé ró tó bá ti ní ìyọnu, dájúdájú àwùjọ yẹn yóò ní ìyọnu. Nítorí pé bí ògiri bá lanu, ó ṣe manage, ó ṣe patch. Ṣùgbọ́n tó bá ti jẹ́ láti ìpìlẹ̀, àìbá bá da gbogbo ilé yẹn wó, táwa ṣẹ̀ṣẹ̀ tún kọ́. Èyí ni ó mú kí ìpìlẹ̀ ìdílé kọ̀ọ̀kan ó gbúdọ̀ jẹ́ èyí tí a bí tàbí tí a gbé kalẹ̀ lórí Kristi. Bí a ò bá gba ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run láti mọ ìfẹ́ Ọlọ́run, yóò kó wa sínú ọ̀pọ̀lọpọ̀ ìyọnu. Ìjọ ò ní ní àlàáfíà, ìlú ò ní ní àlàáfíà, àwùjọ gan náà kò ní wà ní àlàáfíà.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Wọ́n ti fi ipa tó ní lórí àwùjọ wa àti lórí ìjọ Ọlọ́run àti iléèwé gbogbo bí tẹ́ bá lè rò, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ báyìí. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mi wá torí pé ẹ lórí ọ̀fẹ́ láti darí àwọn obìnrin bóyá lásìkò kan àbí nígbà mìíràn, àwọn pàápàá jùlọ àwọn tí ò tíì ṣègbéyàwó. Ṣé ẹ rò pé ìmọ̀ràn àbí àìnítọ́ni tó tó kán tó wọnú ìgbéyàwó ló fa àṣìlò?
Bẹ́ẹ̀ ni, mo faramọ́. Àìní ìtọ́ni tó tó, àìní ìmọ̀ràn, ó mú kí àṣìṣe wá nínú ìgbéyàwó. Nígbà tí ọmọbìnrin kò bá mọ nǹkan tó pè fún kó tó wọnú ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ rò pé ká ríra wa, "I love you, I love you," òun ni gbogbo tí ó pè fún nínú ìgbéyàwó, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ojúṣe tó pè fún ó wà nínú ìfaradà, ìpamọ́ra. Gbogbo ohun téèyàn bá bá nínú ìgbéyàwó, tiẹ̀ ló ti yàn yẹn. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin wọn ò mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan tó ń dán òun ni wúrà.
Wọ́n á máa wo ìdílé mìíràn pé ah, bí ìdílé wọn ṣe rí yìí lòun náà fẹ́, kò mọ nǹkan tí wọ́n faradà. Bóyá arábìnrin tàbárákùnrin tí wọ́n jọ faradà kí ìgbéyàwó wọn kó lè dúró, wọn ò ṣetán láti faradà ìnira. Ọ̀pọ̀lọpọ̀ á tiẹ̀ máa wò ó pé ẹni tó bá tó ẹrù ń gbé, òun lòún fẹ́ fẹ́. Àdìsí ọkùnrin tó lówó lọ́wọ́, tó ṣe pé aṣọ ní bàtà ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lòún máa lè rí láti máa gbádùn. Ìgbéyàwó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbéyàwó ní láti jẹ́ ṣe fún mi kí n ṣe fún ọ. Òun náà gbọ́dọ̀ ṣe tiẹ̀ kí arákùnrin ṣe tiẹ̀. Ṣùgbọ́n tí obìnrin ò bá ní ẹ̀kọ́, ẹ̀kọ́ ilé, kó kọ́ látọ̀dọ̀ ìyá àti ọ̀dọ̀ bàbá ẹ̀, kó tún kọ́ láti inú ìjọ, kó kọ́ láti àwọn ìdílé mìíràn tó yíká, tó bá wọnú ìgbéyàwó, ó di dandan yóò ṣe àṣìṣe. Tó bá tẹ̀ ní ọkùnrin tó dára ní ọkọ láti fẹ́, á ṣì lò nítorí pé kò ní mọ iyì ẹ̀, torí pé kò sí ìmọ̀, kò sí ẹ̀kọ́, kò sí ìtọ́ni kó tó wọnú ìgbéyàwó yẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Báwo ni ìbá ṣe rí tí gbogbo àwùjọ ìjọ Ọlọ́run ní mọ́ṣáláṣí wa ni tá a mú ọ̀rọ̀ ìdílé ní kókó, kí òun ṣe kàn ṣe pé á kàn wá bẹ̀rẹ̀ lódòdì láwa máa sọ ẹ̀rí máa jẹ́ mi ìṣòro dáàdì ti gbàgbé nǹkan ẹ̀ tó ṣèdánwò gan ìkó jáde fún kan lórí ipa fẹ́ ṣe kánsẹ́lì lórí ìgbéyàwó yìí. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mi pé tí ọmọbìnrin bá wá sọ́dọ̀ yín pé ah, ó gbá mi létí o, ó ṣe bá tó gbójú wúwú dé, ẹ wo irú ìmọ̀ràn wo lẹ máa ń fún un?
Ẹ ṣé olóòtú. Kì í ṣe nǹkan tó rọrùn tí ọ̀rọ̀ ìdílé bá débi pé tọkọtìyàwó ń gbára wọn lójú, gbára wọn nímú. Ó jẹ́ nǹkan tó ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run fún ìdílé gan-an ni. Kò ń ṣe nǹkan tó fún mi láyọ̀ láti rí obìnrin nírú ipò bẹ́ẹ̀, because ohun tí Ọlọ́run sọ ni pé kí ọkùnrin kó fẹ́ràn aya rẹ̀, kó ṣìkẹ́ ẹ̀, kó gẹ́ ẹ gẹ́gẹ́ bí ó ṣe fà á mọ́ra níjọ́ tó kọ́kọ́ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó máa rí. Gẹ́gẹ́ bí ẹnìkan, èmi máa ń fẹ́ láti gbọ́ ti irú ti ẹnu obìnrin bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè yà wá lẹ́nu láti gbọ́ pé èmi kì í yára dá ọkùnrin lẹ́bi. Number one ni pé ọkùnrin yẹn ò sí ńbẹ̀, tá bá tiẹ̀ ní ká dá lẹ́bi bí ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Ṣùgbọ́n èyí tó gbójú wúwá, ojú wúwú, ẹnu wúwú tó gbé wá gan, ó ní nǹkan kan tóun gan ti ṣe kó tó di pé ọkùnrin máa ṣàdédé gbọ́wọ́ sókè láti máa na aya tó lòun fẹ́, tó sanwó orí, tó ṣe gbogbo ẹ̀ tó ṣe fún. Irú obìnrin bẹ́ẹ̀ tó bá rojọ́, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, ẹnì kọ̀ọ̀kan á fẹ́ rojọ́ tó máa favour ẹ̀, tó tí anybody tó bá gbá sọ pé ẹnì kejì ẹ̀ yìí jẹ̀bi o, bí káràdá ká lọ bẹ́ lórí. So mo ti mọ̀ pé irú ìyẹn ṣeé ṣe kó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n obìnrin yẹn gangan lèmi máa pe àkíyèsí ẹ̀ sí àwọn nǹkan tó ṣe. Lára àwọn nǹkan tí èmi máa fi ń gba irú obìnrin bẹ́ẹ̀ níyànjú ni ìfaradà àti ìpamọ́ra. Then ṣàkíyèsí kí ló ṣe tó fi di ọ̀rọ̀ pé ọkùnrin gbọ́wọ́ sókè. Ó ní láti ṣe pé o ti ṣe tí kò tẹ́ lọ́rùn, tàbí kó ṣe pé o ti ń ṣe látìgbàdégbà tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Irú obìnrin bẹ́ẹ̀, ìwọ gan ló ń jìyà. Èmi máa jẹ́ kó di mọ̀ fún pé ojú tó wú, ẹnu tó wú sìn, ta ló ń fara, ta ló mọ̀ lára? So láti máa gba ìgbájú ìgbámú, ó ṣe kúkú yẹra fún àwọn nǹkan tó rò pé ó ń fa ìjà, tó ń fa ìbínú, tó mú kí arákùnrin kó gbọ́wọ́ sókè. Èmi mọ̀ pé tí kò bá ṣe pé nǹkan dójú ẹ̀, láì ṣe pé bóyá ọkùnrin ya wèrè, kó lè ṣàdédé gbọ́wọ́ sókè láti mọ ẹni tí ó fẹ́ pẹ̀lú gbogbo ohun tó wù kó lè jẹ́ ìbẹ̀rẹ̀ wọn. Ó ní láti ṣe pé obìnrin gan ti ní nǹkan tó ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú àwọn ìrírí arábìnrin yẹn ni a máa jọ ń sọ̀rọ̀. Màá sì tún ní àǹfààní láti gbàdúrà pẹ̀lú ẹ̀. Ìgbà mìíràn ó lè pè fún láti bá wọn délé láti rí irú arákùnrin bẹ́ẹ̀ láti pẹ̀tù sí. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ni èmi máa ń ṣiṣẹ́ lé lórí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà lábẹ́ aṣọ tí wọn ò ní tú síta. Ṣùgbọ́n ó nà mí, ó gbá mi lójú lẹ máa gbọ́ èyí tó máa favour side tiwọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ò ṣe wú síta ó dẹ̀ máa ń fà. Ìyẹn lèmi máa ń tú jáde. Mo sì ṣàkíyèsí nínú ìrírí pé nígbà tá a bá ń wú ọ̀rọ̀ yẹn jáde, wọn kì í lè sọ wípé kò rí bẹ́ẹ̀. Pé bóyá rú àwọn nǹkan báyìí, bóyá ọkọ sẹyọ kan, ó ti sọ méjì, kò sọ́kùnrin tó like ẹ̀. Bóyá ó kùnà nínú àwọn ojúṣe orí bẹ́ẹ̀dì, kò sọ́kùnrin tá fẹ́ faradà. Tó bá ti di pé ó ń kọjá àfaradà, ó ṣeé ṣe kí ìkanra kó máa wá débi pé ó máa dérú ibẹ̀ yẹn. So irú àwọn ìgbésẹ̀ tí mo máa ń gbé nìyẹn.
Ẹbí tó ń dúró tì ní. Ẹbí tí.
Ẹ ṣe Lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n lójú àwọn aráalé, mummy mi ti dàbí women wounding women lójú àwọn míì bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti gbàgbọ́ wípé gbogbo bídìílé ò ṣe tó, bídìílé ò ṣe gún, àti gbé sí èjìká obìnrin, tẹ́rù yẹn ti wá fẹ́ máa wọ̀ wọ́n lọ́rùn. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wa lórí nǹkan tá a mú wá, torí pé àkókò kò pọ̀ lórí ètò. Mo tún fẹ́ fara pẹ́ àwọn nǹkan kan míì tí wọ́n sọ. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ mummy lórí àwọn ìlàkọjá yín àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn, àwọn nǹkan tẹ́ ti dojúkọ nínú ìgbéyàwó, bí àgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni a lè ráwọn tó ń larú ẹ̀ kọjá lé, á lè mú wọn lọ́kàn le.
Ẹ ṣé, olóòtú. Kò sí ìdílé tí kò ní ìlàkọjá àti tiẹ̀ ìpèníjà, torí Bíbélì tilẹ̀ sọ fún wa nínú ìrere ti Matthew pé ọkùnrin orí 7 pé ìdílé kan wà tí wọ́n kọ́ ilé wọn sórí àpáta, àwọn kan kọ́ tiwọn sórí iyanrìn. Ìdojúkọ kan náà ló dé bá méjèèjì, ṣùgbọ́n èyí tó dúró lórí àpáta, tá a kọ́ sórí àpáta, ó dúró. Òun fi ń sọ yí pé Ọlọ́run ló darí wa kò túmọ̀ sí pé a ò ní ní ìlàkọjá. A ní ìlàkọjá díẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó wa lórí àti bí nígbà tí a ní ìrírí àkọ́bí gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìgbéyàwó, ó mì wá díẹ̀ nítorí pé àwọn ìlàkọjá láti inú oyún títí dìgbà tá a ṣe bí ọmọ, ìbejì ni àwọn tá a kọ́kọ́ bí, a pàdánù méjèèjì yẹn. Ó jẹ́ nǹkan tó mì wá díẹ̀. Èmi gẹ́gẹ́ bí obìnrin, ó jẹ́ nǹkan tó mì mí díẹ̀ because àwọn tá a jọ ṣègbéyàwó ńgbà yẹn, a wà ní seminary sí àkókò kan. Ó dàbí pé Ọlọ́run ṣèyanu, gbogbo wa náà wà nínú oyún. So tiwa yẹn ló kọ́kọ́ ṣáájú. Bá ṣe bímọ tán tá a lose àwọn méjèèjì, bí the following week làwọn yòókù bẹ̀rẹ̀ sí í bímọ. And the funniest part of it, wọ́n wá pe ọkọ mi pé láti wá bá wọn ṣe MC naming ceremony wọn. So èmi náà lọ síbi naming ceremony yẹn, but tí n bá ti dé sílé, you can guess what, màá wọnú yàrá, ẹkún bẹ̀rẹ̀ nìyẹn pé, "À Olúwa, kí ni tèmi ṣe jẹ́?" and so on and so forth. So jẹ́ ìbẹ̀rẹ̀ tí ó mì wá díẹ̀, ó gbomijé lójú wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olótìtọ́ ni Ọlọ́run, ó jẹ́rìí ara rẹ̀, ó sì tún padà fún wa ní ìbejì fún ògo Ọlọ́run. Ní ìgbà mìíràn, àwọn kò sí ìgbéyàwó tí kì í ní èdè àìyedè, nítorí pé ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, tá a bá ń tanra wa lókù. Ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ la ti wá, background wa yàtọ̀, ibi tá a ti dàgbà yàtọ̀. So nírú àwọn àkókò ìbẹ̀rẹ̀ yẹn, á dàbí pé nǹkan tí èmi ò like kéèyàn kígbe mọ́ mi. Ìgbà mìíràn tọkọ mi bá kígbe, màá wà demoralized, inú mi ò kí ń dùn. So fún ìgbà díẹ̀, ó jẹ́ nǹkan kan tí mo kọ́kọ́ ní láti là kọjá nínú ìgbéyàwó, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa méjèèjì a lè borí. Àwọn náà adjust pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń ṣọkọ obìnrin, ọ̀rọ̀ pẹ̀lẹ́ dẹ̀ máa ń yí ìbínú padà. So mi ò ní lè dáhùn because a ò fi kọ́ mi, ṣùgbọ́n màá withdraw. Ṣùgbọ́n táwọn náà bá ti rí bẹ́ẹ̀, wọ́n á tètè ṣe àtúnṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run jẹ́ olóòtítọ́. Gbogbo àwọn ìlàkọjá, ó fi ró wa lágbára, ó tún fi gbé wa lọ́rùn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Àwọn tó wáyé pé ọkọ̀ owó sọ̀rọ̀, wọ́n rò pọ́n gbé kẹ́wùdù sí lẹ́nu ni, ẹ má ti torí ẹ̀ kúrò nílé. Ẹ ti rí i pé báwọn ṣe borí ẹ̀ nìyẹn, torí pé kẹ́bí aláyọ̀ wa kó lè máa gbòòrò náà ni. Mo fẹ́ máa bèrè béèrè kan náà lọ́wọ́ daddy pé kí lẹ́yìn ní ìrántí pé là kọjá àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Well, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ láti ìbẹ̀rẹ̀, olóòtú, ó dáa kéèyàn ní ẹni tó mọ Ọlọ́run. Tẹ́yin méjèèjì bá jọ mọ Ọlọ́run nínú ìrìn àjò, ó máa ń rọrùn lọ́pọ̀lọpọ̀, ó máa ń rọrùn lọ́pọ̀lọpọ̀ láti rìnrìn àjò ayé wa. Ara eléyìí tí mo lè rántí òun ni báyìí là á ti ṣe àwọn family, kì í ṣe èmi tàbí àwọn, but àwọn tá a jẹ́ bí ìdílé, bóyá ẹ̀gbọ́n tàbí àbúrò, tí wọ́n ròyìn pé ìyàwó èèyàn ẹrú ni nínú family and the rest like that. So òun ló gbúdọ̀ ṣe léyìí, òun ló gbúdọ̀ ṣe títọ̀hún, and ẹ̀gbọ́n mi ló gbúdọ̀ ṣe báyìí, ẹ̀gbọ́n mi gbúdọ̀ ṣe báyìí, ṣebí ìyàwó ẹ̀gbọ́n mi ni and the rest like that. A ní ìdojúkọ yẹn, but torí pé wọ́n mọ ìdúró wa, n ò sì jẹ́ mi ò lè gbéyàwó mi lé àbúrò kankan lọ́wọ́, even family. That understanding kò yé wọn níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tó wọ́n padà tó bẹ̀rẹ̀ sí ní yé wọn pẹ̀lú ìlóye ọ̀rọ̀ Ọlọ́run, they submit. Àwọn aríyàwó mi sìn gẹ́gẹ́ bí mọ́mì nínú ìdílé. So kò sí nǹkan kan, bóyá ẹ̀gbọ́n Tàbí àbúrò, even àwọn òbí wa tí wọ́n lè bá mi sọ tíyàwó mi ò ní gbọ́. Nígbà tí òye yẹn bẹ̀rẹ̀ sí ní yé wọn, fáwọn prefer láti kọ́kọ́ rí ìyàwó mi ju àti kọ́kọ́ rí mi lọ, torí pé tiẹ̀ lè tough lọ́dọ̀ ti tèmi. Ṣùgbọ́n àwọn ìpè táwọn bá ti kọ́kọ́ rí, tí a rí ìyàwó mi tá a díjọ sọ̀rọ̀, ìyẹn ní wàá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ kí ni nǹkan tí wọ́n bá wọn sọ, kí ni nǹkan tí ó sì yẹ ká ṣe.
Mo lérò pa ti gbọ́, ó jẹ́ nǹkan tá a ti bá pàdé lórí ètò Ẹbí Aláyọ̀ irú ìlàkọjá báyìí. Kò ń ṣe ti akọ, kò ń ṣe pé àràrà òkúta ló fẹ́ kí ni. Àwọn ọkùnrin, ẹ jẹ́ ká ní ọgbọ́n láti fi tó àárín yìí. Kó má jẹ́ wípé ẹbí láti tàgọ́ ní ọkọ̀ da ẹbí inú lérú àwa tí wọ́n so papọ̀ gan. Ẹ̀yin tèmi, Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí aláyọ̀. Ṣé bẹ́ẹ̀ má bala sáfẹ́ lọ kán lù abala aṣẹ́ ìmọ̀ra yín ni? Ṣẹ́ni pàlùfà mi gan escape ẹ̀, máa tún gbá wọn náà yẹ̀ wò. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní. Ẹbí tí.
Mo kí n kàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Olúdáre lórí ètò yìí, ètò wa náà ní Ẹbí Aláyọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tí mo ṣì wà náà ni. Ẹ rí i pé mọ́mì mi ti fìgò sójú, kò sí rúgò tẹ́lẹ̀ fi sí ibi mo ti ń béèrè béèrè gbàǹkangbì márùn-ún. Ẹ lè ta fi rán wa létí pé ká mọ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, kí ìfẹ́ kó lè máa tàn káàkiri láwùjọ wa. Ní ìbéèrè àkọ́kọ́, olórin àbórin wo lẹ̀yin fẹ́ràn jù? Olórin ẹ mọ́mì, tẹ́ bá ti sọ̀rọ̀ síta àti disqualify question yẹn, ẹ mọ gbogbo tó bá ti bá yín sọ lábala ẹ̀yẹ ṣáà máa kọ sílẹ̀. Olórin tàbí orin tí daddy rò pé yín fẹ́ràn jù, ẹ máa bá mi kọ sílẹ̀. Ṣé tí ń kọ́? Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kejì ni pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù? Oúnjẹ tẹ́yin fẹ́ràn jù, ṣé tí ń kọ yẹn náà, torí pé kò sákòókò lórí ètò. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kẹta ni pé colour wo ni daddy fẹ́ràn jù? Wọ́n bá léèyàn fẹ́ràn colour, colour wo ni daddy fẹ́ràn jù? Ẹ ti ń kọ́. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kẹrin ni pé kí ni size bàtà wọn, size bàtà daddy? Ṣé tí ń bá mi kọ gbogbo ẹ̀ bẹ́yẹn? Size bàtà daddy, ẹ̀yẹn ṣá kọ sílẹ̀. Eléyìí tó wá sọ di gbàǹkangbì ẹlẹ́ẹ̀karùn-ún ni pé yàtọ̀ sí pé gbàdúrà nínú ilé gẹ́gẹ́ bí ìdílé, kí ni nǹkan tí daddy máa kọ́ ṣe láàárọ̀ tán bá jí? Ẹ má kọ́ àdúrà o. Ẹ bá ti kọ àdúrà àti question yẹn ti lọ nìyẹn. Yàtọ̀ sí pé gbàdúrà nínú ilé, kí ni nǹkan tí daddy máa kọ́ ṣe tí wọ́n bá jí láàárọ̀? Ẹ yára lé, ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́bí Olúdáre gbà, ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú. Mo kí ń kàbọ̀ sórí ètò yín tó wá náà ní Ẹbí Aláyọ̀, abala ṣẹ́ mọ́ra yín la ṣe wà. Ẹbí Olúdáre ló ṣì wà lórí ètò ibi tí mo ti béèrè béèrè gbàǹkangbì márùn-ún. Mo tún gbé daddy mi yẹ̀wò, mo ṣe bẹbẹ táyà yóò máa já. Olúwa ń bẹ pẹ̀lú yín, ó dá mi lójú. Ẹni béèrè tó jẹ́ alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kẹ́ máa fún mi ní ìdáhùn ẹ̀, mo béèrè pé irú orin wo àbólórin wo ni mummy fẹ́ràn jù?
Wọ́n like Don William. Yeah, I think that's Don William. Olórin tí wọ́n fẹ́ràn.
Irú orin wo náà wá fẹ́ràn?
Ah, orin ẹ̀mí. Orin ẹ̀mí.
Kí ni tèmi náà lọ béèrè? Ṣé tara ni wọ́n ò tiẹ̀ wá kọ ní? Ẹ̀yà aráalé, wọ́n ti gba alákọ̀ọ́kọ́. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kejì, mo béèrè pé irú oúnjẹ wo ni wọ́n fẹ́ràn jù?
Mo rò pé ìyàwó mi fẹ́ràn ẹ̀wà.
Ah, láyé mi, wọ́n kọ ẹ̀wà sí bíbá yìí, ó ti di ẹlẹ́ẹ̀kejì. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kẹta, mo ní colour wo lèyí fẹ́ràn jù?
Blue.
Wọ́n farabalẹ̀ sí ẹ̀yìn aráalé. Mo mọ̀ọ́mọ̀ ni wọ́n kọ brown àbí white sí bíbá yìí, kò wọlé. Wọ́n ti ṣì ìyẹn, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ gbà béèrè méjì nínú mẹ́ta. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kẹrin, mo ní kí ni size bàtà yín?
42.
Ìyẹn aráalé, kí ni ká ṣe lórí ẹ̀? A máa fún wọn náà ni. Wọ́n kọ 41 sí bíbá yìí, ẹ mọ̀ pé ó vary. Ó wà ní káwọ́ mi ni.
Yeah, it's 41, 42.
Ẹ mọ̀ sọ pé torí pé ó jálùfáà mi, ó wà ní káwọ́ mi, mo fún wọn. Eléyìí tó wá jẹ́ paríparí ẹ̀, no mercy ni o. Daddy, mo ní tẹ́ bá jí láàárọ̀, yàtọ̀ sádùúrà nínú ilé, kí nìkan tẹ́ kọ́kọ́ máa ṣe?
Yàtọ̀ fún àdúrà nínú ilé. Yàtọ̀ fún pé mo jí wọn, àbí?
Kí nìkan tẹ́ kọ́kọ́ máa ṣe?
Personally, màá mu omi.
Ah, Jésù mi, drink water. Ẹ wo, wọ́n farabalẹ̀ gbà á. Ẹ yára lé, ẹ lè fi wọ́n sí mẹ́rin nínú márùn-ún. Lè jẹ́ nǹkan tó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Mo ní ẹ má yẹ ká gbàgbé o pé ká mọ ọkọ tàbí ká mọ ìyàwó wa dáadáa ní gbogbo ìgbà lóòrèkóòrè. Bó ṣe mo ṣe béèrè àwọn oníṣògbọ́, kí ló máa ń ṣe láàárọ̀ yẹn, jẹ́ kẹ́ máa sáré bira yín. Àwọn ò fẹ́ yẹn rárá. Bá a ṣe ń dágbére lábala tá a wà yìí, daddy, kí lọ̀rọ̀ òwúrí tẹ fẹ́ sọ fún olólùfẹ́ yín?
Mo dúpẹ́ pé mo fẹ́ arábìnrin tí mo fẹ́ yìí. I have no regrets. She á jẹ́ alátìlẹyìn.
Ẹ̀sùn ìbò àìmọ̀ oríṣiríṣi èdè ló mọ́ wá lásìkò yìí.
All right.
Èdè tó bá wù yín ni kẹ́ fi sọ eléyìí.
She's a partner indeed.
Partner in progress, in fact teammate, alábàájọṣiṣẹ́pọ̀ tó ń wúni lórí. Mi ò lè kọ ìtàn ayé mi without her. Whatever I become today, whatever good you see in me, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtẹni tí ó fi tì mí ni. So mi ò ní ìdí láti kábàámọ̀, mo sì yin Ọlọ́run. Béèyàn bá tún ayé wá tí sì fẹ́ tún yàn, ó wù mí pé kí n tún bá arábìnrin yìí pàdé.
Àti fi lélẹ̀ fún yàn láti kú lẹ́ẹ̀kan tuntun, wọ́n ló tún wu àwọn.
Yes.
A ti fi lélẹ̀ fún yàn láti kú lẹ́ẹ̀kan tuntun, wọ́n ló tún wu àwọn. Ṣẹ́ni pé ó dùn ó lárinrin gan ni gbọ́ngbọ́n náà kan sí i. Mummy, bá ṣe ń dágbére lábala tá a wà yìí, kí lẹ fẹ́ sọ fún sweetheart yín?
Ẹ ṣé olóòtú. Èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nítorí pé èyí tó dára ló ṣe fún mi. Mo sì ń jẹ́wọ́ pé fún ọjọ́ kan mi ò nídìí láti kábàámọ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Ọlọ́run tọ́ mi sọ́nà àti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò nínú ìgbéyàwó. Mo dúpẹ́ nítorí pé wọ́n jẹ́ bàbá fún mi. Torí pé mo jẹ́ ẹnìkan tó súnmọ́ bàbá mi gan-an. Ìyẹn kọ́kọ́ jẹ́ ẹ̀rù fún mi pé ṣé mo lè rọ́kùnrin tó dàbí bàbá mi. Ṣùgbọ́n mo dúpẹ́ nítorí pé wọ́n jẹ́ bàbá fún mi. Wọ́n jẹ́ ẹni tó máa ń ṣàkíyèsí kí ni ìmọ̀lára ẹ̀. Torí mi ṣe ẹnìkan tó máa ń sọ̀rọ̀ kan lọ títí, so wọ́n máa ń tètè ń rí ìdí tó bá ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ máa ń tètè kọ́ mi láti jẹ́ ẹni tó bá àìní yẹn pàdé. Mo dúpẹ́ nítorí pé ohun gbogbo tí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè jẹ́ bóyá lẹ́nu ẹ̀kọ́ àti láti dàgbà nínú ẹ̀mí, Ọlọ́run lò wọ́n fún mi gan-an. Wọ́n jẹ́ bàbá nínú ẹ̀mí fún mi, wọ́n jẹ́ bàbá fún mi, pé wọ́n tún jẹ́ ọkọ, wọ́n jẹ́ ọ̀rẹ́. Ó ṣe pé tí wọ́n bá sí nílé báyìí, ẹ ti mọ̀ pé kò sórun nìyẹn, kò ní jọra wọn. So mi ò nídìí láti kábàámọ̀ fún oore ọ̀fẹ́ yẹn. Mi ò ní lọ́kàn pé mo lè rí ọkọ fẹ́ nílùú wa gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ó yà mí lẹ́nu nígbà tí mo bá wọn pàdé pé ṣé mo lè rọ́kọ fẹ́ nílùú yìí, because èmi ò wà used mọ́lé. Àwọn nǹkan tó dàbí pé mi ò fẹ́ràn lára ọkùnrin, nígbà tí mo bá pàdé ní ara wọn, inú mi dùn torí pé mi ò kábàámọ̀ ayọ̀ ìgbéyàwó yẹn ní gbogbo ìgbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan.
Èmi náà pa ẹnu ọpẹ́ mi pọ̀ láti bá yín dúpẹ́. Àwa sọ lórí ètò lónìí pé together forever ni lónìí tá ti dásẹ̀ wọ inú ilé yìí. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí n káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tó ètò Ẹbí Aláyọ̀. Mo rò pé ti gbádùn ẹbí àlùfáà Olúdáre àti nǹkan tá a sọ lórí ètò lónìí, torí pé kí náà ni tàbá máa sọ pẹ̀lú àwọn tó jẹ́ bí àwòkọ́ṣe, ń ṣe wọ́n á rò pé ṣe là ń fi sílẹ̀ ni. Kí ló dé? Abuse in marriage náà là ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí rí tó yẹ pé ìjọ Ọlọ́run gan wọ́n ti sọ pé máa faradà, dákẹ́, àforítì ló lóhun gbogbo. Nítọ́jú àwọn ìyá wa rí gan jù bẹ́ẹ̀ yẹn lọ, ìwọ ṣá máa forítì. Ìgbà wo ló ti yẹ ká bẹ̀rẹ̀ mọ̀ràn gan ká tiẹ̀ lè avoid gbogbo forítì yìí gan? Àwọn tó yẹ pé wọ́n ń kú síbẹ̀ tó yẹ pé wọ́n rí láti wá sọ jáde pé ah, báyìí báyìí ló ṣe ṣe wọn, kí lẹ rò pé ó yẹ kó jẹ́ pé wọn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ náà la ṣe mú wá sórí ètò lónìí. Mo rò pé àti rí ẹ̀kọ́ kan tàbí méjì kan. Ìmọ̀ràn mi náà wà lélẹ̀ ìyàwó obìnrin kó tó di pọ́rọ̀ abuse ń wẹ̀yìn ẹ̀ ṣe jẹ́ ká ti ẹ̀rú pé ẹni tá a fẹ́ fẹ́ yìí ṣàmọ̀ délédélé, gbogbo ìgbésẹ̀ yẹn ká gbé, ká má skip kankan bẹ́ẹ̀ kó má bàa mú wàhálà wá lọ́jọ́ iwájú, ká lè dínkù pátápátá. Àwọn tó ti gbàbẹ̀ kú wọ́n pọ̀, àwọn tó ti gbàbẹ̀ dá láàbò ara wọn pọ̀ lọ jáǹtì rẹ̀ tá lè máa dárúkọ. Ẹ wo, torí pé mi ò lákòókò lórí ètò, mo fẹ́ dá ọpẹ́ mi pàtàkì padà sọ́dọ̀ Ọlọ́run Ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ láyọ̀, ká parí láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá mi tó ṣe àlejò mi lórí ètò lónìí, torí pé wọ́n ti pín pẹ̀lú ọgbọ́n tí Ọlọ́run fi fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà tẹ́ change channel yẹn, ṣe lọ́pọ̀lọpọ̀. Mo gbà ládùúrà pé a tún máa ríra wa pẹ́pẹ́pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa ńkọ́, gbogbo nǹkan tẹ́ lè bá wa sọ náà ló ń lọ lórí móhùnmáwòrán yín yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ̀yin tẹ́ fẹ́ send email, ẹ̀yin tó wù láti polówó ọjà lórí ètò yìí ńkọ́, á wù wá láti gbọ́ látọ̀dọ̀ yín. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó gbé tó ìjáde, Good News Communications and Consulting, pẹ̀lú àpapọ̀ A Plus Communication. Àwọn ló jẹ́ kí gbogbo ẹ̀ lọ gèrègèrè báyìí. Ẹ wo, ẹ jẹ́ kí èmi náà lọ fàdàgbà ètò ìrọ̀sẹ̀ bí aláyọ̀ mi. Mo lọ́rọ̀ bí àbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ní mi ò ní yorùkọ yẹn padà láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Mo ló tún dìgbà kan náà kọ́, ó dàbọ̀.